Òdùmarè ọ̀pá tí ń kanlẹ̀. Òjò mìnìmìnì tí jára ó dẹ̀yìn, òrùn wá wà wá kígbà ó padà bọ̀. Ìṣẹ̀lẹ̀ alẹ́ òru òru ìdáwọ́ rẹ̀ ló wà. Ìyìn rẹ̀ ló dá wa fún Ọlọ́run. Ìyìn rẹ̀ ló dá wa fún Olódùmarè. Ìkọ̀kọ̀ ọ̀run ọwọ́ rẹ̀ ló wà, ibì kan ló ń gbé.
Left around 10 p.m. and returned home around to 5 a.m. On our way back, Dupe was like, "Liz, is this what you do for a living? Upon all your shop, upon all your this, on all." You know, if I'm married, I can't do that. What I'm telling you guys is things that I put together to be Lizzy Anjorin. Do not expect your wife to put it together. She's married. Some of you, because you give your wife some money, owó tí mo fún ẹ, ó ti jẹ gbárùn. You guys should take it easy now. Imagine if you are being paid 30,000 naira in a month. Okay, let me say, okay, maybe you have a contract. You earn 100 million. That 100 million, you feed your wife, feed your children, feed this, feed that. If you don't work more on that 100 million, of course the 100 million will finish. So stop telling your wife you failed, you do this, look at Lagbaja, look at, don't compare me with your wife. At times, I'll be alone. Nobody to console, nobody to talk to. Even during rainy season or whatever, I sleep alone. I work alone. At times, even if your wife, if she doesn't feel like having, you will force her to. That's why she's your wife. Because Odaloko 600,000 naira or 1 million naira does not mean you should not help her. Does not mean you should not buy her good clothes. It does not mean she should be the one to pay school fees. She should be the one to pay house rent. She should be the one to pay NEPA bills. It does not matter. If you give your wife owó to go and start a business, it's for you, not for your wife. Because you want to engage her, you want her to be busy. Because tí o bá busy, wọ́n máa ná sọ̀rọ̀ lágbájá, wọ́n á ṣímọ lórí, wọ́n máa ná sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ̀mẹ̀dò, wọ́n máa ṣímọ lórí. I don't think you guys are here. I don't think you guys are here. Are you here?
Wọ́n wà níbí o, wọ́n ń pop love sókè o pé àwọn wà níbí o.
So, for you to open a shop for your wife is a plus to you, not the woman. Iṣẹ́ obìnrin ni pé kó tún lè ṣe, kó dẹ̀ ṣe dáadáa. Nínú ọdún nísìnyìí, look at what I'm putting on. Some of you can afford it, but instead of you to buy it for your wife, you prefer to use the money to buy things for outsider so that wọ́n máa lè ní bàbá rere, bàbá kẹ̀, bàbá láyé. Don't forget, one day you can go broke, and the next person you turn to is your wife.
Wọ́n ní we are here, we are here o.
Àríkẹ́ máa interrupt me jọ.
Ń bá yín sọ.
So the next person you will turn to is your wife and your children. And that is why you must take good care of them. If you like, cut your head and give it to Arata. If you are broke, àwọn gan ló kọ́kọ́ máa ma sọ̀rọ̀ ẹ láìda. Your wife is wearing rag and you are there wearing designer. Or where you go to where they will do nails, do this, do that. And you look at the woman, you're like, oh, mo ṣe owó ṣe, mo ti dẹ́ lókòwò 100 times, ó ti jẹ gbárùn. Daddy, abẹ́yìn gangan lẹ̀ ní luck. Means your luck is not working for your wife. You should be ashamed of yourself. You don't blame women for some things. Why are you blaming them? Eh? Why are you blaming your wife? Some of these ìyàwó tẹni, they've gathered all their strength physically and spiritually to motivate you, to promote you. And now because you have the money, you think you can be talking to her anyhow. It doesn't work that way. Some women will do beautiful. They will do excellent if they are alone. Because your wife is not doing good in her business or in her whatever, does not mean she's a failure. No. She wants to do better. She wants to be there. She wants you to be proud of her.
But the time, ẹlòmíì wà, ó máa tọ́jú ọmọ, ó máa ṣe, ó máa mọ̀. She will leave home by 10, 11. She has to come back home by 4, 5 to come and attend to you. No matter, even if you have 100 sales girls, they can't attend to customer like that woman. So why do you always bully your wife? Well, that was the day a man walked in with his wife. Mama Kunle, abi? I think, am I correct? Mama Kunle. The man asked me, the man should be around 50 something. When he walked in, he said, oh, he needs something for his wife. And I brought some things. And later he asked, are you married? I said, no, sir. I'm single. He said, who help you to build this? I said, it's God, sir, because it's not me. He said some things. And next thing, he just faced his wife and was like, Ìyá Kúnlé, orí pé ò ní làákàyè, orí pé ó ti fail ara ẹ. I've given you so, so, so millions of naira and yet nothing to show up with. I wasn't happy. I was disappointed. Baba Kunle, because I remember you call your wife Ìyá Kunle. I wish you watched this video. It's just that I can't face you that day. Hypocrite ni sir. You don't have to bring your wife here and to come and disgrace your wife. You don't need to sit your wife down and be disgracing your wife. It's not godly. Oh, you can't be disgracing her. You can't be talking to her. Eh, mo dá ẹ lókòwò 1 billion. Mo dá ẹ lókòwò 3 billion. Okòwò jẹ. You think it's easy. While you are outside, you see one pop around. The woman was busy taking care of some things, and we all know, even ọjà gan to sell market is not easy. You think it's easy for me to be dancing? If I'm married, you think my husband will allow me to dance? Ìgbà ló máa di aṣẹ́wó ni ẹ́, you cannot dance. Kíní kan ni ẹ́, you cannot this. Things that as a single woman you do to bring customers, things you have to do. You have to wake up early, you sleep late, you do this, you do that. And mind you, there's something I want to tell you. Ó lè níyìn o, ẹ̀yin ọkùnrin. Ó lè níyìn, I'm sorry to say this. Mo máa sọ tàwọn obìnrin náà, but ẹ jẹ́ kí n sọ titi yín. Because a lot of ladies came to my door and please, Alhaja, please, how do you do it? My husband has been saying this, blah, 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 blah. My husband has been talking to me. My husband has been saying bad things to me that I cannot do business, I cannot do that. I was like, madam, when did you sleep? When did you come home? When do you normally resume to your office? I asked her some questions. Do you buy diesel? Do you buy this? Do you buy food? Do you do this? Do you do that? She could not say anything. Why? Because, I mean, I don't know why. You don't compare your wife with anybody. Because you are a thief. Before you get married to her, you see people like Lizzy Anjorin, but you won't marry them because ẹnu Lizzy mú. Ah, because o believe pé Lizzy wà okay. O believe bẹ́ẹ̀. O Lizzy ò ní gbọ́ràn sí ẹ lẹ́nu. O ti believe bẹ́ẹ̀, Lizzy ò ní gbọ́ràn. Ẹ Lizzy máa ní gbéraga, o ti assume bẹ́ẹ̀. Probably torí ò kàwé, probably torí pé dúdú ni ẹ́, because bí dúdú ṣe máa ń ronú, look at Jay-Z tó fẹ́ Beyonce. Jay-Z mọ̀ pé òun nídìí ìràwọ̀ láti gbéràwọ̀ òun ga ló ṣe fẹ́ Beyonce. You see people like Lizzy Anjorin, but o ò ní fẹ́, but àwọn tó máa lọ fún a quiet woman, obìnrin tó pé tó bá jágbe mọ́ báyìí ó máa máa gbọ̀n, obìnrin tó pé tó bá sọ pé sit down there ó máa máa gbọ̀n, ó fẹ́ obìnrin tó pé tó bá obìnrin
Kí wọ́n ní kí n interpret ni.
ẹ kó máa interpret ẹ.
Wọ́n lè máa interpret ẹ̀ máa.
So I need no, today is not meme stuff. I have to do this for all the ladies out there, all the married women. I have to do this for you. Orí obìnrin tó wà agile, orí obìnrin tó smart, orí obìnrin tó wà hardworking, ò fẹ́. Ó lọ fún ìtorí pé ó tutù, ó lọ fún ìtorí pé ó quiet, ó lọ fún ìtorí pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Now you want her to come and start business. Ibo ló fẹ́ kó ti bẹ̀rẹ̀? Nígbà tó fẹ́ marry, why can't you get a woman that you know is agile, a woman that can turn 1,000 naira to 20 naira? But because that one will not follow you to club, because that one will not follow you to spend anyhow, because that one does not have enough time to follow you to your friend's place, to your family place, láti máa ṣe ránu kiri, o ò ní fẹ́ yẹn. Wàá fẹ́ tó jẹ́ pé tó bá ti ní yá wọ blue, wàá wọ blue, wọ pátá wọ. Now ò fẹ́ kó di bí Lizzy, kò lè dàbí Lizzy. So don't bully your wife.
Olúńkángun ọ̀run àjọsọ.
Ọ̀pá tí ń kanlẹ̀. Òjò mìnìmìnì tí jára ó dẹ̀yìn. Òrùn wá wà wá kígbà ó padà bọ̀. Ìṣálẹ̀ alẹ́ òru òru ìkáwọ́ rẹ̀ ló wà. Ìyìn rẹ̀ ló dá wa fún Ọlọ́run. Ìyìn rẹ̀ ló dá wa fún Olódùmarè. Ìkọ̀kọ̀ ọ̀run ọwọ́ rẹ̀ ló wà, ibì kan ló ń gbé. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu wa. Àwa gbé ọ ga o. Àwa gbé ọ ga o. Àwa ìran tí sábàrí rẹ o. Àwa ìran tí sábàrí rẹ o. Àwa gbé ọ ga o. Ọ̀rẹ́ mi tí kì í ṣọ̀rẹ́ àwọn ọ̀tá mi. Olùkọ́gun ọ̀run àjọsìn Òdùmarè ọ̀pá tí ń kalẹ̀. Òjò mìnìmìnì tí jára ó dẹ̀yìn. Òrùn wá wà wá ìgbà ó padà bọ̀. Ìṣálẹ̀ alẹ́ òru òru ìkáwọ́ rẹ̀ ló wà. Pátápátá ológo tó ń fọ́ gbìnrín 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 dídán nínú ògo rẹ̀ wà ìṣáájú ọ̀run. Àní àwa ìran tí sábẹ́rí rẹ̀.
Hey! Tó bá lówó kó bá hey! Jẹun tó dáa, wọṣọ Lizzy Anjorin clothing, gbádùn ara rẹ. Yeah. Hey! Wear Lizzy Anjorin clothing for your birthday, housewarming, baby ceremony. Àbúfẹ́ lọ pa wọ́n dànù party yẹn. If you want to follow your hobby to any occasion, hey, if your hobby is making money, people will not through your outing. Hey, tó bá tún wá débẹ̀ wá ṣe báyìí.
Hey! My God is standard. Ayé gan burú, ayé le. Wáyé tí mi ṣe nílé. Ẹ́ aṣọ mi gbọ́dọ̀ lè. Yé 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 yé. Hey! Iṣẹ́ yẹn, ẹ wò, ẹ wò, ẹ wò, òun rè. Èmi á là. Ṣẹ́yìn máa là. Yé. Èmi máa lówó lọ́wọ́ jọ. Máa bímọ lémọ. Máa lówó jọ.
Oh, I am back. Mo ti dé pẹ̀lú oríṣiríṣi ẹ̀ṣọ́ àtàṣọ lálára òbára. Ṣé lílẹ̀ fẹ́ ṣí ni, ṣé kò mọ̀ ni, ṣé gbéyàwó ni, ṣé birthday ni? Oh, it has to be Lizzy Anjorin clothing. If it is not Lizzy Anjorin clothing, it can never be gorgeous. Àwọn ẹ̀ṣọ́ tó jẹ́ ìgbàlódé, àwọn aṣọ ọlọ́kan òjọ̀kan. Mo ti dé, gbogbo àwọn tó rán mi ní wedding rings and all that. I'm back. Àríkẹ́, àwọn tí ẹ fẹ́ kí ẹ.
Ah, ìwọ Ọlọ́run, kí ni mo kóra mi sí? Ṣé ó fẹ́ mi kẹ́ mi yín lọ́rùn nígbà tẹ́ ń bọ̀ ayé ni? Ẹ ti lẹ́mi iṣẹ́ ju, kí ló ṣẹlẹ̀ báyìí wọ Ọlọ́run? Ìgbà tẹ́ ẹ̀sìn ń lọ ẹ̀mọ̀ yàgò tó ń jí ẹ tún díẹ̀ wọ̀ lù o. Ẹ̀yin èèyàn, ẹ wá ra ṣẹṣẹ gbọ́ kí ayé lè sùn kó lè jẹ́ ká náà rí oorun. Ẹ wá ra aṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra ring, ẹ wá ra everything. Ẹ wo, ẹ bá ṣe kẹ́ra àwọn gan mọ́ mi ò kí ẹ. Ẹ máa gbé wọn lọ, wọn ti sú wa. Àsùnlágo 5, a tún jí ní ìsìn, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣadvert, ṣadvert, wá bí.
Advert, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra ring, ẹ wá ra kí ló tún kọ́ wá ra? Oh yes, ẹ wá ra gold, gold ni ẹ wá ra gbogbo ẹ̀.
Mo.